Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ààrẹ Almaroof ọmọ Yẹ̀kínì lóde Ọ̀yọ́. Mo kí yín gan pé Merry Christmas to all my fans throughout the whole world. Ṣe lọ́rọ̀ tí mo fẹ́ sọ lẹ́nu, ó important gan o. Nǹkan tí mo lè fẹ́ kẹ́ share ni mo fi Ọlọ́run bẹ̀ yín. Tó o bá ti ń gbé ojú lé fídíò eléyìí, share ẹ̀. Tó o bá share fídíò mi mọ́ lọ́dún yìí nínú fídíò mi, share eléyìí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin ni tí mo lè rí pé ó ń da ayé rú gan-an sìn. Àwọn prank kan ṣẹlẹ̀ ń sìn. Ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ fura. Ìwọ tó o bá ti ní relationship ọdún 2 sí 3 sí 4, tẹ́ ẹ̀dẹ̀ tí ì marry, tó dẹ̀ mọ̀ pé ẹni tó ń bá jáde yẹn, obìnrin mo kọ́kọ́ bá wí, tó mọ̀ pé ẹni tó ń bá jáde yẹn ó wù ẹ́ kó o fẹ́, ó ti wò pé ọkọ ẹni, jọ́ torí Ọlọ́run, gbàgbé nípa pé òun ní side chick kan lẹ́yìn tó ń fọgbọ́n lọ bá. Ìwọ obìnrin, ìwọ ọkùnrin tó o bá mọ̀ pé o ti ní ìyàwó tó o fẹ́ fẹ́, tẹ̀sí ń court lọ́nà, tó dẹ̀ ti mọ̀ pé ẹni báyìí ló fẹ́ fẹ́, o ò ní láti tó máa lọ yọṣọ kí obìnrin míì ń ta, nítorí njọ́ tí ìdánwò bá máa dé láàyè ẹni méjèèjì, kò ń ṣèdánwò bí ikú o. Ẹ lè pàdé àwọn tó ń prank, tó ń jẹ́ prank star, tó máa ní kẹ́ swipe fóònù yín. Àti rí kan tó fi ọkọ ẹ̀ sínú archive, ẹni tó fẹ́ fẹ́ tó bá jáde gan, ẹni tó wá ń tó ń yọ ṣọ̀kí ẹ̀, ó gbé yẹn sókè, ó pè ní ọ̀nkú. Ẹ̀yin èèyàn mi, ṣe rí ọ̀rọ̀ yìí dàbí yẹ̀yẹ́ ni. Ẹ mọ̀ pé mi ò kàn ń ṣàdédé sọ̀rọ̀ tí mi ì bá rí mi ń sọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, in as much tó ti mọ̀ pé ó ti ní ọkùnrin tó fẹ́ fẹ́, ẹ̀yin ìyá mi, ṣe ní anybody tó bá wà lórí aago yín tó mọ̀ pé ò fẹ́ mọ́, àbó o ti fẹ́ rí, àmì nǹkan kò pa é pọ̀ mọ́, delete contact ẹ̀ kúrò lórí fóònù ẹ̀. Tó bá tún wá jẹ́ o lẹ́nìkan tó ń fọgbọ́n bẹ́ẹ̀, tó ń help ọkọ ẹ̀, bí a nígbà boko boyfriend ẹ̀, bóyá ń bẹ́ ẹ sùn lẹ́lẹ́gbẹ̀ẹ́ ni o, àbó ní nǹkan kan tó ń gbà lọ́wọ́ ẹ̀, tó dẹ̀ mọ̀ pé ò ready láti fẹ́, delete number ẹ̀, jẹ́ kó lọ for 20, jẹ́ kí gbogbo àwọn nǹkan tí mo sọ yìí, jẹ́ kó bá 2024 lọ. Advice lásán ni o, mi ò ní kó take care o, bó possible kó ràn ẹ́ lọ́wọ́, jẹ́ kó lọ. Ìwọ ọkùnrin tó mọ̀ pé ẹni tó ń bá jáde yìí, tó máa ń bá jáde all the time, tó like, tó ń bá jáde, jọ́ torí Ọlọ́run, gbogbo obìnrin tó ti fẹ́ rí tẹ́ ìfẹ́ra mọ́ pẹ̀lú dìkan ìdíkejì, delete wọn, jẹ́ kó bá 2024 lọ. Then ìwọ obìnrin náà, delete wọn, jẹ́ kó bá 2024 lọ. Fojú sí ẹni tó fẹ́ fẹ́, nítorí ijọ́ tí prank bá máa mú ẹ̀yin méjèèjì, ò ní expect ẹjọ́ ẹ̀ ní inú máa wá máa run yín. Ìgbéyàwó tẹ́ ti ń plan àtàwọn nǹkan gidi tẹ́ ti ṣe tẹ́lẹ̀, ó máa bàjẹ́. Èmi ṣètò 2024 yìí lẹ̀ fún yín ni. Ṣó ti yé? Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló hide àwọn obìnrin kan sí under fóònù wọn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló hide àwọn ọkùnrin sí under àwọn ọkùnrin sí under fóònù wọn. Number two, tí ọkọ ẹni tẹ́ wá ti marry, tẹ́ ti jọ ń gbé, tó o bá fi password sórí fóònù ẹ, àbí tí ọkùnrin náà fi password sórí fóònù ẹ, tó bá jẹ́ ìdí kan àbí ìdí kejì, ẹ lè jáde, ẹ lè wá bí iṣẹ́, ẹ fẹ́ kí anybody tẹ fóònù yín, jẹ́ kí ọkọ ẹ mọ password ẹ, jẹ́ kí ìyàwó ẹ kó mọ password ẹ. Nígbà míì nǹkan lè ṣẹlẹ̀, accident lè dé, kí wọ́n fẹ́ tẹ fóònù láti pe èèyàn, láti pe anybody tó bá ń jáde, àbí kí nǹkan kan ṣẹlẹ̀, kó wá wà unconscious, kó má lè sọ̀rọ̀, kó gbé fóònù ẹ. Tí wọn ò bá rí fóònù ẹ ṣí, ẹ náà lọ nìyẹn. Ibi tó máa pè sí pé kán fi get ẹ gan kò nílé. Ẹlòmíín wà débi pé tó bá pe aago ẹ gan, tí ò bá fi password sí báyìí, ó lè má gbé aago ẹ. Password yẹn ti pa ọ̀pọ̀lọpọ̀. Ó bá mi wó bẹ́ẹ̀ wí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, password fóònù mi, gbogbo ọmọ mi pátá náà mọ̀, ìyàwó mi mọ̀, mo mọ password ẹ̀. Anything mi, kò sí ìtàwọn ọmọ mi ò mọ̀. Anything about accounting mi, everything mi, àkọ́bí àti second born mi, wọ́n mọ̀, wọ́n máa gbà sí. Mo ti sọ kíní yẹn rí, ọ̀pọ̀lọpọ̀ bìlí pé bóyá kíní, ọ̀pọ̀lọpọ̀ wa la ní ogún tó jẹ́ pé at the end of the day, àwọn lọ́ọ̀yà ló máa padà jẹ ogún yẹn. Mo fẹ́ stage show kọ́rọ̀ ilé yìí sì ni, nítorí pé àwọn ogún tẹ́ ẹ ní, o bò fúnyàwó, o bò fọ́kọ ẹ, o bò fọ́mọ ẹ, but lọ́ọ̀yà ẹnìkan ló mọ̀.
Àwọn nǹkan kan wà tó yẹ pé èèyàn máa ń kọ́ síbì kan tó yẹ pé tó bá dọjọ́ ogbó wọ ọmọ mi, ibi ìbà ẹja ẹ̀ṣin, gbogbo nǹkan tí mo kọ síbẹ̀ ẹ̀tù bọ̀ láìkú mi, ẹ̀ gbọ́dọ̀ débẹ̀. Wọ́n ṣe security tó máa security tó wà ń bẹ̀ ni pé níjọ́ tí n bá ti kú, ẹ lè débẹ̀. Ẹjọ́ tó lọ bọ̀ yìí tó ń ba relationship jẹ́ jù, òun làwọn tó ń ṣe prank. Wọ́n á wá sá wá bá yín. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti ṣìnà. Wọ́n á ní kẹ́lòmíì gbá boyfriend ẹ̀ létí nítorí 50,000 agbègbà ti fún. Wọ́n á dẹ̀ sọ fún ọkùnrin pé màá fún ẹ ní 500,000 tó o bá lè kọ̀yàwó ẹ lẹ̀ lójú ẹsẹ̀. Obìnrin, ọkùnrin yẹn á nínú tó bá fún obìnrin, obìnrin máa gbà. Gbogbo wa láti mọ̀ pé anything owó, ẹ má fi bá obìnrin ṣeré. Mi ṣe ẹ̀yẹ́ o. Anything owó, má fi bá obìnrin ṣeré. So ẹ̀yin tẹ́ wá wà ní ilé ayé, tẹ́ jẹ́ youth sí ẹ, kódà àwọn tó dàgbà bí irú wa náà ṣì ń ṣe. Ẹ má get it wrong o. Kò sẹ́ni tí ò ń ṣe ṣìnà o, bọ̀ ó ní ó lójú ibi tó máa ṣe ṣìnà lé tó máa stop. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí nonsense yẹn kó bá 2024 lọ. Tó bá mọ̀ pé wà ní serious relationship, má jẹ́ kẹ́ni tí ò fẹ́ fẹ́ tó kàn jẹ́ pé ó ń dó ẹ lásán àbí tó ń dó lásán, lọ́kùnrin lóbìnrin, má yẹ kó da relationship ẹ jẹ́. Ẹ jẹ́ kó bá 2024 ṣe kí ni, ẹ jẹ́ kó bá lọ. Tọ́rọ̀ mi bá make.